Sí abala ìròyìn lérèfé látòrí ẹ̀rọ ayélujára. Ruth Ọlájídé ní orúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, gómìnà ìpínlẹ̀ Edo Monday Okpebholo ti gbóríyìn fún akíkanjú àti iṣẹ́ akin tí olóògbé Andrew Omoto, ìyẹn panápaná kan tí ó pàdánù ẹ̀mí rẹ̀ lẹ́nu iṣẹ́ nígbà tí ó ń ṣiṣẹ́ lọ́wọ́. Nínú ọ̀rọ̀ kan èyí tó jáde lọ́jọ́ Ìṣẹ́gun látẹnu akọ̀wé akọ̀ròyìn fún gómìnà Fred Itua ni ó sọ wípé ẹni tó jẹ́ alákòóso ilé-iṣẹ́ ìpínlẹ̀ Edo Anthony Okungbowa ló ṣojú gómìnà bí ó ṣe ṣàbẹ̀wò sí ìdílé olóògbé náà ní ìlú Benin. Ó lọ pẹ̀lú mínísítà fún ààbò iléeṣẹ́ ìṣàkóso pàjáwìrì ti ìpínlẹ̀ náà, ẹni Jerry Idahosa, olùdarí iléeṣẹ́ panápaná ti ìpínlẹ̀ Edo Ọ̀gbẹ́ni Ọmọlúrù Ọ̀ṣáyàndé pẹ̀lú àwọn mìíràn. Nínú ọ̀rọ̀ tí ó ti ẹnu Okungbowa jáde bí wọ́n ṣe lọ bẹ ìdílé náà wò ni ó ṣàpèjúwe olóògbé Omoto gẹ́gẹ́ bí panápaná tí ó ní ìgboyà, tí kì í fiṣẹ́ ṣeré, tí ó sì ń ṣiṣẹ́ tọkàntọkàn. Wọ́n bá ẹbí náà kẹ́dùn léyìí tó fi ìyàwó, ọmọ mẹ́fà àti ìyá sílẹ̀. Ó sì jẹ́ ẹni ọdún 55. Wọ́n sọ nínú ọ̀rọ̀ wọn wípé gómìnà ìpínlẹ̀ náà ṣèlérí láti bẹ ìdílé náà wò àti láti ṣe àwọn ètò tó máa ran ìdílé náà lọ́wọ́ pẹ̀lú àwọn nǹkan kan. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, gómìnà ìpínlẹ̀ Kano Abba Yusuf ti gbóríyìn fún ìgbìmọ̀ tí ó ń ṣiṣẹ́ pínpín aṣọ iléèwé fún àwọn ọmọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ bí ó ṣe dá ẹgbẹ̀rún lọ́nà 800 mílíọ̀nù náírà tó kù padà nínú bílíọ̀nù 2 náírà tí wọ́n gbà fún iṣẹ́ àkànṣe náà. Nígbà tí ó sọ̀rọ̀ níbi aṣọ pínpín ọmọ tó tó ẹgbẹ̀rún lọ́nà 802 fún aṣọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní ilé ìjọba ti ìpínlẹ̀ Kano, Yusuf ṣàpèjúwe àwọn ìgbìmọ̀ tó gbé iṣẹ́ náà fún gẹ́gẹ́ bí olótìítọ́ ènìyàn tó fi òtítọ́ inú ṣiṣẹ́. Èyí ló tẹnu agbẹnusọ gómìnà ìpínlẹ̀ náà jáde, ìyẹn Sanusi Tofa, lọ́jọ́ Ìṣẹ́gun. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, ọ̀pọ̀ àwọn olólùfẹ́ agbóhùnsáfẹ́fẹ́ Oríyọmí Hamzat ni wọ́n ti ń kí i káàbọ̀ padà sí ilé. Bí a kò bá gbàgbé wípé nínú oṣù kejìlá ọdún 2024 ni àwọn agbófinró gbé Oríyọmí Hamzat, Olórí Naomi àti ẹni tí ó ní iléèwé aládàáni kan níbi tí ìṣẹ̀lẹ̀ ìkọlù èyí tó wáyé nílùú Ìbàdàn tó sì mú ẹ̀mí àwọn ọmọdé tó lé ní 30 lọ. Ní báyìí, ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fààyè bẹ́ẹ̀lì sílẹ̀ fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta lẹ́yìn tí wọ́n fẹ̀sùn ìpànìyàn kàn wọ́n. Ní báyìí, Oríyọmí Hamzat ti jáde tí fídíò kan sì ṣàfihàn Hamzat láàrin àwọn ènìyàn tí wọ́n wá kí i káàbọ̀. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tí ó ń bá àwọn ènìyàn sọ̀rọ̀ wípé òun kò ní àǹfààní láti sọ ohunkóhun báyìí, àmọ́ Oríyọmí Hamzat ti dé, léyìí tó sì dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn fún àdúrótì wọn.
Àsìkò tí mo wà yìí, àsìkò ìdákẹ́jẹ́jẹ́ ni. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ wá lọ.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, gbajúgbajà òṣèré Ọmọ́tọ́lá Jáládé ló ti ń fi ẹ̀mí ìmoore hàn sí àwọn ènìyàn tí wọ́n kàn sí nígbà tí ìṣẹ̀lẹ̀ iná èyí tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè United States ní Los Angeles. Ó dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n pè é, tí wọ́n fi ọ̀rọ̀ ìdùnnú àti àdúrà àti ìfẹ́ wọn ránṣẹ́ sí i. Ó ní òun mọrírì èyí púpọ̀, ó sì sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun àti ẹbí òun ti wà lórílẹ̀-èdè Nàìjíríà láti oṣù kejìlá ọdún tí ó kọjá àti pé àwọn ṣì máa wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó rọ àwọn olólùfẹ́ rẹ̀ láti darapọ̀ láti máa fi àdúrà ran orílẹ̀-èdè náà lọ́wọ́. Ó ní ibẹ̀ kì í ṣe ìlú lásán bí kò ṣe ilé, ìlú àti ibi tí àwọn àlá rẹ̀ wà. Ọmọ́tọ́lá Jáládé ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti fẹ̀mí ìmoore hàn sí àwọn afẹ́nifẹ́re àti olólùfẹ́ rẹ̀ lápapọ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, títí di àsìkò yìí ni ọ̀pọ̀ àwọn òṣèré, olórin àti ìlúmọ̀ọ́ká orí ayélujára ṣì fi ń kí ìlúmọ̀ọ́ká òṣèré Ìrètí Ọ̀sáyẹmí kú ayẹyẹ ọjọ́ ìbí èyí tó ṣe lánàá bí ó ṣe lé ní ọdún kan. Ìlúmọ̀ọ́ká Fẹ́mi Adébáyọ̀ náà darapọ̀ mọ́ àwọn tí wọ́n kí òṣèré náà kú ayẹyẹ oríkádún, léyìí tó sì ṣàdúrà fún un wípé á ṣe ọ̀pọ̀ rẹ̀ nínú ayọ̀, ẹ̀rín àti àṣeyọrí tó pọ̀, wípé á ṣe ọ̀pọ̀ rẹ̀ láyé.
Celebrant, we wish you happy birthday.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, gbajúmọ̀ òṣèré Oyèbádé Adébímpé ló ti sọ ipa tí ó kó nínú fíìmù Lísàbí. Ó ní gẹ́gẹ́ bí olùgbéjáde fíìmù náà wípé òun kò ní lọ́kàn láti wà lára àwọn tí wọ́n ṣe fíìmù náà, yàtọ̀ sí kí òun kàn jẹ́ olùgbéjáde fíìmù náà ní, ṣùgbọ́n lẹ́yìn ọ̀sẹ̀ bíi mélòó kan tí àwọn tí wọ́n fẹ́ ṣe eré náà ti ń gbáradì, nígbà tí ó kù ọ̀la tí wọ́n fẹ́ ya fíìmù náà ni ẹni tó yẹ kó ṣe Ìkẹ́ọlá nínú fíìmù náà ò lè ṣe mọ́ nítorí ohun tí ó ṣẹlẹ̀ tí wọn ò sọ di mímọ̀.
Léyìí tí adarí sì ní kí òun ṣe é ló mú kí òun ṣe ohun tí ó yẹ kí arábìnrin náà ṣe. Ó ní òun kọ́kọ́ yarí tí òun sì ń wá ẹni tí ó máa ṣe é, ṣùgbọ́n tí òun kò rí, wípé èyí gan ló mú òun ṣe. Ó ní adarí fíìmù náà ló fún òun ní ìgboyà tó sì ń kí òun láyà wípé òun lè ṣe é, òun ló mú òun ṣe Ìkẹ́ọlá nínú fíìmù náà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ìlúmọ̀ọ́ká òṣèré Ìyábọ̀ Òjó ló ti ń kí ọmọ rẹ̀ Priscilla kú oríire bí iléeṣẹ́ ńlá kan ṣe fi jẹ́ aṣojú wọn. Ó ṣe èyí bí ó ṣe fi fọ́nrán fídíò ọmọ náà sórí ìtàkùn ayélujára rẹ̀ bí ó ṣe ṣàfihàn àṣeyọrí rẹ̀. Èyí ló mú kí àwọn olólùfẹ́ rẹ̀ máa kí ọmọ náà kú oríire wípé Ọlọ́run ò ní ṣe eléyìí ní òpin oore fún un.
Like diamonds in the sky. Shine bright like a diamond. Shine bright like a diamond.
Kò ní jù báyìí lọ fún abala ìròyìn lérèfé látòrí ẹ̀rọ ayélujára. Ruth Ọlájídé ni oníròyìn yín. Ó dàbọ̀.